Gbàdúrà.
But before we pray,
Mo fẹ́ ká jọ wo nǹkan kan.
I want us to look at something together.
Ní àkójọpọ̀,
In together,
ọmọ ẹ̀yìn mélòó Jésù ní?
How many disciples did Jesus have? In all, in all, in all, in all.
Lákòójọpọ̀, 50 kan.
170, 1,
Nínú 50, 12 dúró.
12 was the remaining 12.
Nínú àwọn 12 yẹn wá yan mẹ́ta
From that 12, he removed 3 out of the 12.
nígbà tó ń gorí òkè bọ̀.
When he was climbing this mountain.
Lójú òkú fún gorí òkè.
Why didn't you pack every one of them to the mountain?
Àbí wọn kì í sọmọ ẹ̀yìn?
Are they not his disciples?
Tí wọn kì í sọmọ ẹ̀yìn ẹ̀
Are they not all his disciples?
lójú wọn ò tẹ̀lé gorí òkè?
Why didn't he carry every one of them to the mountain?
Nínú àwọn méjì mẹ́ta yẹn tó wà tó ní o.
Even amongst those 3,
Ìkan ló ní lórí ìran ọ̀run.
one has that vision of heaven.
Fẹ́ kó máa wò ó.
I want you to look at it.
Ìbéèrè kan máa béèrè lọ́wọ́ ẹ̀.
One question I'm going to ask.
Ṣọ́lọ́run lè gbẹ́kẹ̀lé ọ?
Can God trust you?
Ìwọ náà béèrè léèrè.
Ask yourself,
Ṣé Ọlọ́run lè gbẹ́kẹ̀lé ọ?
can God trust you?
Gbogbo nǹkan Ọlọ́run tó kó sí tó wà ní ìkíà rẹ,
All of the things of God in your care,
ṣó ṣe bó ti yẹ kó ṣe?
are you doing it the way you ought to do it?
Oyè tó jẹ́ ṣọ́ọ̀ṣì,
Your title in church,
sọ ọmọ ṣe láti fi fún ara ẹ̀,
are you not doing it to favor yourself?
ṣó ṣe fọlọ́run?
Are you doing it for God?
Wọ́n ní ọmọ àkàwọ́ kọ́ jẹ́ treasurer ṣọ́ọ̀ṣì,
They said you should be the treasurer in the church.
ọ̀dà láṣẹ lórí owó ìjọ.
You are now the authority over the church money.
Wọ́n fi ẹ́ jẹ chairman àjọ̀dún.
They made you chairman committee.
Gbogbo ọ̀rọ̀ àjọ̀dún ilé ẹ̀ lọ́ra sí.
Everything that is supposed to be for that program was for you.
Ọwọ́ adé tí ń ṣẹbọ tí ń kẹ́bọ jẹ.
You are now cutting away everything.
Ṣọlọ́run lè gbẹ́kẹ̀lé ọ?
Can God trust you?
Ṣé rí ibi tá a ti gbà tara wa pọ̀?
You see, how we deceive ourselves is so many, the way we deceive ourselves.
Ìpàkọ́ onípàkọ́ láàbí,
We are always seeing the fault of others.
àní yẹ tara wa wò.
We no longer check ourselves, evaluate ourselves.
Máa bèèrè lọ́wọ́ rẹ dáadáa.
Ask yourself properly,
Ṣé lóòótọ́ ni mo fi gbogbo ọkàn jẹ́ lóòótọ́ sọ́lọ́run?
is it true that with the whole of my heart I'm steadfast with this God?
Ọlọ́run ò bùkún ẹ.
You said God is not blessing you.
Ọlọ́run ò dá ẹ lọ́lá.
God has not made you wealthy.
Èyí tó bùkún ẹ sọ tó lóòótọ́ sí.
The one he has given you, are you truthful to that which he has given you already?
Ìwọ lọmọ òfin tó dìdá mẹ́wàá.
You are the one who has what has to do with the tenth tithes.
Ọmọ Bíbélì ju wòlíì lọ.
You know the Bible even more than the prophets.
Bàbá àwọn alàgbàjọ mi ní two Sundays ago.
I told the elders in my church 2 Sundays back,
Bàbá bẹ̀ sí kà fún wọn kọ̀ọ̀kan.
and I began to tell them one after the other the law regarding 10%.
Òfin ìdá mẹ́wàá. Ǹjẹ́ ọmọ tó bá jẹ ìdá mẹ́wàá oṣù kan,
Do you know if you eat the tithe of 1 month, the Bible says when you're going to restore that money, you're going to have 5% on top of what you are eating.
Bíbélì tó bá máa dá padà, kó fi ìdá márùn-ún lé. Sọmọ bẹ́ẹ̀.
Do you are eating? Do you know that?
Ẹ́
Do you know that?
kó fi kí lé.
You add what? Add 5%.
Tó bá jẹ ìdá oṣù kan tó ọ̀sán.
If 1 month's tithe you refuse to pay, when you are coming back to now pay eventually, 5% must enter that 10%.
Tó bá débọ̀ wá sán báyìí, ìdá márùn-ún gbọ́dọ̀ gorí ẹ̀. Ta ló sínú wọn?
Who has done it amongst us?
Ọlọ́run ò bùkún wọn.
You said God is not blessing you.
Ọlọ́run lè trust ẹ pẹ̀lú ìbùkún.
God can't trust you with blessings because you are going to use it for worldly things.
Wọ́n bọ̀ wọn ayé ló fi sí. Ebi ọ̀pọ̀ àwọn aláìní.
Those that doesn't have will go hungry.
Ìyà á jẹ àwọn tó kù díẹ̀ káàtó.
They will suffer. Those that have a little that doesn't have enough.
Ohun tó ní ò lè wúlò fúnjọ.
What you have is not even useful for the church.
Bá ti ní wọ́n ṣe nǹkan ní ṣọ́ọ̀ṣì, wọ́n lọ́kọ́ takò.
When they said you should do something, and you are the one that will come against what they said they should do in the church.
Ọlọ́mọ òfin tó dé gbogbo ẹ̀.
You are the one who has the law, who knows the law that binds everything.
Ọlọ́mọ ibi tó wó ń lọ.
You know how the money should be spent.
Ọmọ ẹni tí ń náwó.
You know who spends the money.
Àwọn tí wòlíì náwó sí.
You know where the prophet is spending the money.
Ṣọ́lọ́run lè gbẹ́kẹ̀lé.
Can God trust you?
Wọ́n sì sọ fún àwọn ní ìrìn àjò yìí.
I told them this journey,
Tó bá rìn,
if you go on this journey and you go back home
tó bá padà sílé, tí ìgbé ayé ò lè yí àwọn kan padà.
and your life cannot change other people's life, then you are here as a spectator.
Ó ṣeré wà ní. Ìrẹsà ó ṣeré wà ní.
You are just here.
Nínú 50,
Amongst those 50, 12 stood.
12 dúró. Nínú 12, ó yàn mẹ́ta.
Out of 12, he chose 3.
Wà fi àṣírí tó jẹ́ hàn wọ́n.
And he now showed them the secret of what it is.
Ìjìnlẹ̀ tẹ́nikẹ́ni ò mọ̀.
The mystery that none of them, the others does not know.
Ó wà fi àwọn mẹ́ta yẹn.
He now shows those three people.
Báwo ló yàn wọ́n tán?
When he appointed them, he now said, keep quiet.
Ó lè ní àyè. Ẹ má sọ fún ẹnikẹ́ni.
Don't tell anybody what you have seen.
Àṣírí eléyìí o.
This is a big secret.
Ẹni tí mo jẹ́ ni o.
This is who I am exactly.
Ayé ò mọ̀ mí o.
The world does not know who I am.
Ṣùgbọ́n ẹ mẹ́ta yìí, ẹ ti mọ̀ mí.
But you, these three, you know me now.
Sọ́lọ́ lè fi tó jẹ́ náà.
Can God show you what He is?
Gbogbo máa ń wo ariwo táwọn èèyàn ń pa káàkiri lónìí.
I look at the noise that everybody makes today.
Wọ́n rẹ̀ pé ariwo yẹn ò mú mi.
I said, this noise does not move me.
Kò mì mí.
It doesn't shake me at all.
Kò sì máa ń rò pé
Because I looked at it.
Ọlọ́run,
The God
ta ló pè níwájú ẹ̀?
who is complete before you, God?
Ta ló pè?
Who is complete before you?
Ta ló mọ̀ ṣe?
Who knows how to do everything before you?
Ta ló lè ṣe dáadáa?
Who can do it the way you want before you?
Ta ló nítọ̀?
Who is this person?
Lọ́pọ̀ kan máa rò wò ní.
I want you to just think deep and see that and struggle, strive within yourself.
Kó rí pé kó sáápọn, kó sáápọn.
Strive within yourself.
Òyìnbó náà máa ṣiṣẹ́ yìí.
This woman were working, their boss.
Kì í ṣe lẹ́yìn ọ̀gá onípátá ni o. Ní ọdún kan mo wá síbí,
A year back, I came here.
kérò wà ìrìn pọ̀.
I brought a lot of people.
Mo wá kó yẹn wá ní cash,
I brought the money in cash,
about 60 something thousand dollars.
$60,000.
Ó wá cash.
I brought it cash.
Ẹ̀rọ kẹ́mi tó bá dé airport ń kówó yẹn fún un.
My intention is that at the airport, I'll give him the money.
Kò yọjú sí mi.
He didn't appear, he didn't come, I didn't see him.
Wọ́n á bá pé
And I called him.
arákùnrin Ghostin wá gbó ẹ̀ lọ́nà.
Man, come and collect your money.
And John, I'm coming.
He said, John, mo ń bọ̀.
Títí tá ìparí program.
Till we ended that program, I didn't see this man.
Mi ò rí o. Bá tó kó yẹn pàṣẹ Nàìjíríà.
And I took the money back to Nigeria.
Ogun lélẹ́yìí o.
This is serious.
Bá lọ báńkì.
And I went to the bank.
Lọ kó yẹn sí báńkì.
I deposited the money there.
Nǹkan tọ́jú ẹ̀.
But they should keep it.
Àwa nínú òfin máa báyìí.
We came in November then.
December kò béèrè owó yẹn.
December, he didn't ask of the money.
January kò béèrè.
January, he didn't ask of this money.
February kò béèrè.
February, he did not ask of this money.
Ó kàn dé March.
In March, he called me.
John, I need that money.
You don't need a owó yẹn.
Má báńkì lọ.
And I went to the bank.
Má transfer ẹ̀ sí.
I transferred the money to him.
Ọjọ́ kẹta ó rówó yẹn.
The third day, he got the alert.
Ó wá pè mí padà.
He called me back.
Ó ní, John, are you sure you are in Nigeria?
He said, John, ṣé pé ṣé Nàìjíríà lẹ ti wá ṣá?
I mean, I don't know why you're asking me.
I said, kí ló lẹ ṣe ń béèrè lọ́wọ́ mi?
I'm a proper Nigerian.
Nàìjíríà ni mí, Nàìjíríà gidigidi ni mí.
I mean, no, you are not a Nigerian.
He said, ẹ kì í ṣe ẹ wá láti Nàìjíríà.
I mean, I'm only trying to know how you are going to do with the money.
Ó náà nǹkan bá wọ́n fẹ́ tọ́ mi, wọ́n fẹ́ wo bí mo ṣe fẹ́ ṣe pẹ̀lú owó yẹn ni.
I mean, please, can I ask you one favor?
Wọ́n ní jọ̀ọ́, ṣé kí n mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín?
Can you come down and work with me here?
Ṣé ẹ lè wá láti bá mi ṣiṣẹ́?
Ah, iṣẹ́ tèmi ká pọ̀.
And I said, my work is so much.
Mi ò lè bó ìwé iṣẹ́ mọ́.
I can't work with any white person.
Ó dùn.
He didn't like it.
Ọlọ́run lè gbẹ́kẹ̀.
Can God trust you?
Ṣé ò ní wá wà wí?
What would you be saying things that are not supposed to be?
Ọmọ pòwe ìyà.
You now be saying a nonsense adage.
Àtowó olówó àtowó ẹni.
And one's money and another person's money, whatever money, it is any money that is with me.
Kí kan sábà ti wọ́n ni.
Let me just not lack any.
Òwe orí burúkú.
It's a very stupid adage.
Òwe dáadáa.
It's a very terrible adage.
Àtowó olówó àtowó ẹni.
And other people's money. Is it your money?
Sówó ẹni.
Is it your money?
Sówó ẹni.
That money your care.
Alẹ́ ebi burúkú yìí pa ni kó olówó ṣe kéde kan.
He said, you can't get so much hungry and other people's money will be with me and I cannot spend.
Àwọn òwe dáadáa. Sówó ẹni.
Is it your money?
2019 tí kòrò bẹ̀rẹ̀.
2019, when the COVID started,
Owó olówó tó wà lákàntì wá lé 50 million.
other people's money on our account was over 50 million.
Because àmúra fẹ́ lọ báyìí ní March.
Because we were preparing to go like that.
Là lè wá mọ́.
We couldn't travel again.
Ọkọ̀ fílẹ̀ bẹ̀rẹ̀.
I just left the money in the accounts.
Ebi pa wá o.
We were hungry.
Lọ́nà àti ṣẹ̀ṣẹ̀.
There was no job to do.
Ẹnu rẹ̀ ti fẹ̀.
And we liked good things already.
Bá ṣe parí kòró, bá kò gbọ́ padà.
As soon as the COVID ended, and I called all of them again.
Ó yẹ ẹjẹ́ á lọ.
Okay, let's travel now.
Máa nǹkan ò lè hold ẹ̀ mọ́.
The man couldn't hold it again.
Ó ní sípẹ́ ìnáwó wa.
He said, so you did not spend our money.
Mo ṣe ẹ fún mi ni.
I said, is it my money? Do you dash me the money?
Ẹ fẹ́ fi rajà nínú ilẹ̀ tí ìrọ̀jà tà fún yín.
He wanted to use it, and I couldn't. He wanted to use it for business, and I've not sold it for you.
Owó yín gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ náà.
Your money must remain in the account.
Máa yẹn máa mi bọ̀ ní next month, ní lóṣù yìí kejì.
The man, this month, the man will be coming down with me.
Àjọ lọ sí náà.
We'll be going to night together.
Ṣáyé lè gbẹ́kẹ̀lé ọ.
Can what trust you?
Ṣẹ́ni máa sọ ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá àwọn oníṣòwò, láwọn láàrí ṣe àtà ẹ̀kíní kan ò ṣe, wọ́n á trust ẹni.
I used to see a lot of people, especially the business people, they'll be thinking that they'll be saying there's no business, we are not selling, we are not, this is not happening. It's because you are not being trusted.
Kò sí ìgbẹ́kẹ̀lé kankan tán nínú ẹ̀.
Nobody can trust you.
Ṣé wọ́n lè gbẹ́kẹ̀lé?
Can you be trusted?
Máa bì lọ́wọ́ rẹ̀.
Be asking yourself, can you be trusted?
Ṣé wọ́n lè gbẹ́kẹ̀lé? Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o.
Lord should help us.
Àti padà sílé.
As we're going back home, let us strive.
Ẹ jẹ́ ká gbìyànjú. Kò kí ń rọrùn gbà mí o.
It's not easy at times.
Kò kí ń rọrùn rárá.
It's not easy at times.
Ọ̀nà yẹn máa ń gbìyànjú ni.
But one will just endeavor and try.
Ẹni church
Yes, sir.
ọjọ́ kan náà wọ́n bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ kọ́,
One day that church was built and they gave it to me.
wọ́n dẹ̀ gbélé mi lọ. Àwọn fẹ́ ṣàkáǹtì tó fẹ́ sọ́kùn àkáǹtì church
When I want to open the account for the church, they said my name, should put my name there.
àwọn kan forúkọ mi sí.
I said no.
Ẹ má forúkọ mi sí.
I said they shouldn't use my name.
Ẹ forúkọ mi sí.
Use another person's name for the church.
Àwọn kí ló dé ní
Why? Why? I said no, I don't want my name there.
mi ìnáwó ṣọ́ọ̀ṣì
I don't spend the church money.
kò mú mi lára.
It's not my doing.
Wọ́n lè gbẹ́kẹ̀lé.
Can you be trusted?
Fẹ́ kó máa wò ó dáadáa.
I want you to think of this deeply.
Ṣé ẹni tó mú kí ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ wọ́?
What made many of our journeys to be crooked is because we are not truthful.
Àìlóòótọ́. Àìlóòótọ́.
We are not truthful.
Daddy, mi ò mọ church tí yín o.
I don't know your church.
Ní church tèmi, mi ilé ìgbésẹ̀ fáwọn ọmọ náà jọ mi.
In my church, I can't even give jobs to people from my church.
Bó ṣe wà lọ́dọ̀ wa náà. Àwọn kan ní wọ́n ń gbà wá.
Bó ṣe wà lọ́dọ̀ wa náà ni.
Wọ́n gbà mí tẹ́ pé
They are not faithful in any way.
Àwọn ní wọ́n ń gbà wá. Wọ́n ṣe é
wọ́n gbà mí wọ sínágọ́gù ni.
They are not faithful.
Wọ́n sọ pé àwọn help mi ni.
They will say they are helping me.
Káì.
Wọ́n tiẹ̀ mọ́ sọ fún àwọn tó máa rò báwọn yẹn kọ́ wọ́n sì wọ́n.
Fáwọn help mi ni.
They are helping me and they'll be
Wọ́n sì yàn wọ́n jẹ ní.
Wọ́n fi àwọn ṣe wàhálà.
cheating.
Gbogbo church mo kọ́ láyé yìí, gbogbo all the church mo kọ́ láyé yìí, ṣẹ́fẹ́ gbọ́ tọrọ, Muslim ló kọ́ o.
All the church that are built in this life, all the churches are built. You want to hear the truth?
Irọ́ dẹ̀ ni.
Those Muslims that built all the churches.
Àwọn Muslim ló kọ́ ló máa kọ́ tó fẹ́ mi o.
All Muslims, they are Muslim, all the churches that I have.
Àwọn ní wọ́n sòtọ̀.
Àwọn ọmọ church gẹ́gẹ́ tí a jọ ń jọ́sìn yìí lè fún olówó
The members of the church that were worshiping together, I can never give them money.
torí sìmẹ́ǹtì kó yóò di 10.
Because even one cement will be 10.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ tó kí wọ́n lọ ra fake fún olórí
Nígbà tí
At times they can even buy fake instead of the original.
Gbogbo lémi tí mo kọ́ láyé yìí, Muslim ló kọ́.
All of the houses that are built, it's Muslim that built everything.
wọ́n tún máa ń ṣe owó òjò ni.
Gbogbo lémi tí mo kọ́ láyé yìí, Muslim ló kọ́.
All the houses that are built in life, it's Muslim that built everything.
Tí n bá sílé, tí n bá ní 100 bag of cement ní lẹ́yìn lóye, wọ́n á lò ó pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
If I'm not at home, if I say 100 bag of cement, this is it. This is what you are using. They will use it with the fear of the Lord. They will use it.
Kí ló sọnù nínú church?
What is missing in the church?
Òótọ́ ti sọnù àti ìbẹ̀rù Ọlọ́run.
Kí ló sọnù?
What is missing in the church?
A ní mo fẹ́ wọlé price wa kan.
I wanted to price
Wọ́n bá lé àwọn ní bíríkà nínú ṣọ́ọ̀ṣì.
they said they have the floor.
Mo ní ẹ pé kágbọ́n tí ó wì kọ́ wọ ilẹ̀, gbogbo ilẹ̀ tí ò ju one plot, tí ò ju one plot lọ, gbogbo ṣọ́ọ̀ṣì kò ju one plot lọ.
I said they should call the bricklayer for the floor. I said they should call them for the floor. Just like a one plot. Just the one plot land.
Ló sì kó bíríkìlà 24 wá.
And brought about 24 bricklayers for the job.
Ní bá pè ọ̀rọ̀ ní dé lásìkò.
And they divided it among the God, thank God I came at time.
Gbogbo ọmọ ilé dànù.
I sent every one of them away.
Àfihàn kẹrù yìí.
I said, pack your load and leave.
Bá pè àfà.
Go and call that Afa for me.
Àfà àfẹ́ wọlé bí.
Afa, we want to spread the three people is enough.
Àwọn dáàdì, àwọn mẹ́ta ti tó, àwọn mẹ́ta ti tó àwọ̀.
We will take care of this place.
Èyí tí ọmọ ṣọ́ọ̀ṣì kúrò 24 wá.
The one that church member brought
Àfà pé mẹ́ta wá.
Ọmọ mẹ́ta wọ́n jọ
24 and Afa
Wọ́n
kan.
brought just three people, and they finished it in a day.
dẹ̀ wọ́n tán lọ́jọ́ kan.
Káì. Verse 24.
Ṣé wọ́n lè gbẹ́kẹ̀lé o?
Can you be trusted?
Ṣé rí ó jẹ́ ká sọ ohun tó pọ̀ nù.
It makes us to lose so many things.
Ọlọ́run kò trust wa mọ́.
God doesn't trust us at all anymore.
Ṣé rí, the principle is just like this.
The principle is this.
Mo máa ń sọ fáwọn èèyàn, owó tó ní kìí ṣe tiẹ̀.
I usually tell people, the money you own is not yours. You have is not yours.
Ọlá tó ní kìí ṣe tiẹ̀.
The wealth you have is not yours.
Gbogbo tó jẹ́ ẹ̀ kìí ṣe tiẹ̀.
Everything you are is not yours.
Ọlọ́run fún ẹ torí àwọn kan ni.
God has given you because of certain people.
Àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ tó yí ẹ ká, tó lọ fẹ́ kán jàǹfààní tó ní.
There are some people by your side that are surrounding you, that God wants them to benefit from what you have.
Ọlọ́run á wá wo ọkàn ẹ wò.
And God will now look into your heart.
Tí n bá fún ẹni ní tó ń béèrè, sáwọn tí mo fẹ́ kó jàǹfààní, ṣé wọ́n lè jẹ́ ń bẹ̀?
If I give this person what this person is asking, but those that I want to benefit from this thing, will they benefit from it?
Tó bá sọ pé wọ́n ní jẹ́ ń bẹ̀, Ọlọ́run á darí ẹ̀ síbòmíì.
If you see that they won't benefit from it, God will divert that to another person.
A máa ké.
And that person will be crying, oh God, why didn't you answer me?
Ọlọ́run rẹ̀ dá mi lóhùn. Ó ti mọ̀ pé ò ní lò ó.
Because he knows that you won't use it the way he wants.
Ò ní lò ó.
You won't use it the way God wants.
Ò ní lò ó rárá.
You won't use it at all the way he wants.
Kàkà bẹ́ẹ̀, tara ẹnìkan ló máa mọ̀.
You're only thinking about yourself. You use it only for yourself.
Tí ẹnìkan ló máa mójútó.
You will only take care of your own yourself.
Mo bèrè lọ́wọ́ àwọn PFM ní last week.
I asked the PFM last week.
Mo lẹ́ ní PFM, PFM, mo rí bútẹ́ kó káàkiri.
I said, PFM, PFM. I said, oh, you're carrying about.
Mo ní ẹja mi ló wọ ẹ PFM.
The PFM answer me.
Ó di ọmọ aláìní mélòó
How many orphans, how many poor people that can point that through PFM I've been elevated?
tó lè náwó pé nípa PFM mo ti jẹ́ yẹn? Kò sí.
None.
Opó mélòó ló ń jẹ lábẹ́ PFM?
How many widows is eating under this organization?
Kò sí.
None.
Bóò ní PFM sí ní tòṣì?
How will they be poor? How will PFM not be poor?
Pentecostal Fellowship of Nigeria.
Pentecostal Mission of Nigeria.
Bóò ní sí ní tòṣì?
Why won't they be poor?
Opó ò jẹun lábẹ́ wọn.
Widows are not eating from them.
Opó ò jẹun lábẹ́ wọn.
The widows are not being cared for through them.
Ọmọ aláìní kankan tó pàṣẹ wọn dìde.
Even those that doesn't have, the poor people are not being fed through them.
Ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi, ṣọ́ọ̀ṣì mi.
My church, my church, my church, my church, my church, my church, my church.
Lẹ́yìn tó bá kú tẹ́kọ̀ọ́ ní mú block kan lọ́mọ ẹ̀.
If you die, you won't take a block off the wall.
Tó lọ ní ṣọ́ọ̀ṣì mi.
Are you the owner of the church?
Ẹ tó ní ṣọ́ọ̀ṣì kí wọ́n parẹ́ ẹ tó ní ṣọ́ọ̀ṣì.
Even the one who owns the church didn't kill himself because of the church.
Ṣọ́ọ̀ṣì mi ni, ṣọ́ọ̀ṣì mi ni, ṣọ́ọ̀ṣì mi ni, ṣọ́ọ̀ṣì.
My church, my church, my church, my church.
Wàhálà ayé lásán.
That is the trouble of this world.
Wàhálà ayé lásán.
Cares of the world.
Peter ti ní problem yẹn.
This is where we have this problem.
Ọlọ́run wa ń gbé wa wò wọ́n.
And God usually check us, test us.
Ó máa wò wá.
He'll be testing us and be looking at us.
Community tó wà.
The community you belong to, they know that you have a little at hand.
Wọ́n mọ̀ pé o ní change díẹ̀ lọ́wọ́. Àwọn mélòó ti benefit lára ẹ̀?
How many people have benefited from what you have?
Àwọn mélòó?
How many people?
Lọ pé àti ìwà sọ́lá mọ̀mọ́ yìí, tí wàá sọ́lá bàbá yìí, wàá gbé báàgì rice mẹ́ta sínú ilé.
I will say, if not for this woman, if not for this man, you put 3 bags of rice in your house alone, and you have calculated how you are going to eat it.
Wàá ti calculate ẹ̀. Oṣù mẹ́rin lè jẹ́.
Like for 4 months, you are going to eat the rice.
Àwọn kan ọ̀dẹ̀rẹ̀ agolo kan jẹ́.
And some people can't even, a tin of rice they don't have to eat.
O ò lè sọ pé ẹ bá pín báàgì kan yìí.
You can't say, let's share a bag and let's give to the needy.
Kan fáwọn tó kú díẹ̀ káàtó.
Let's give for the needy.
Káwọn náà lọ jẹ́.
Let them go and eat it.
Wọ́n á calculate oṣù mẹ́rin.
And you have calculated how for 4 months, and hunger will end that 4 months.
Ebi ni ó gbẹ̀yìn oṣù mẹ́rin. Torí mi ò ní wọlé.
Because another will not come in.
Èmi ò ní wọlé.
Another will not come in.
Sá èmi ò ní wọlé sá.
Another will not come in.
Ọlọ́run àwọn ẹ̀ oṣù mẹ́rin máa jẹ́ o, jẹ́ oṣù mẹ́rin rẹ tán o.
And God will look, okay, 4 months you want to eat, continue to eat with that people.
Ìbẹ́ ìmọ̀ fọ́ ní báńkì mẹ́rin tó lọ́jọ́ oṣù mẹ́rin.
I'm the one who gave you the four bags of rice.
Lẹ́yìn oṣù mẹ́rin mi náà wà á tì pa.
After 4 months, you too, I will now seal everything up.
Á wà tì pa.
It will close it, it will close the door.
Bẹ́ẹ̀ni, ó ṣe rí nìyẹn.
That is it. That is the way it is.
Ọlọ́run máa ń wo owó ni.
God usually check everyone.
Ṣé mo lè gbẹ́kẹ̀lé ni?
Can I rest on this person?
Wọ́n ti mú òun lè gbẹ́kẹ̀lé ẹ.
When you see that you cannot trust this person, he will carry that blessing and won't give you.
Ó máa gbé nǹkan ẹ̀ sọ́wọ́. Èèyàn máa pariwo.
And that person will be shouting and crying.
Èèyàn máa ké.
Be crying.
Church á máa pariwo. Ah, wọ́n fẹ́ ra páànù ṣọ́ọ̀ṣì o.
And the church will be crying. They want to buy sheets from church.
Wọ́n fẹ́ ra páànù ṣọ́ọ̀ṣì o.
They want to buy sheets.
Wọ́n fẹ́ ra èso ṣọ́ọ̀ṣì o.
They want to buy nails.
Ẹlòmíì owó yẹn wà lọ́wọ́ ẹlòmíì sà.
And some people, the money, have that money that can say, Baba, take, go and buy the sheets.
Tó lè ní, bàbá, ẹgbẹ̀rún apá mi. A ní mo ṣe program jọ kan.
I was having a program a day.
Mo dẹ̀, mo mi sábà gbé mọ́ ṣe máa ń gbowó lọ́wọ́ ẹ̀.
I don't know how they collect, but that day I said, God said you should give him 10,000, you this man.
Bọ̀ tó lọ́wọ́ bá wí mọ̀ kan tó, mo lọ́wọ́ kan ní mo ní lọ́wọ́ ní kó fún 10,000. Ó dáàdì mi ò ní kẹ̀kẹ́ lọ.
He said that he doesn't have anything at hand.
Ó sọ Ọlọ́run parọ́ ni.
I said, can God be lying?
Olúwa sọ pé olówó lápò pé kó o ṣe sàárà 10,000 lápò ẹ̀fọ́ lọ.
The Lord said that you have money in your pockets and you should make this sacrifice of 10,000 for the Lord.
Ó lówó ní ẹ̀kan lọ́wọ́.
He said he doesn't have anything at hand.
Bá ní ẹ̀rọ dàbọ̀ gbà náà.
And I said, okay, go if you don't have.
Wọ́n yọ owó lápò ẹ̀.
That money was stolen from his pocket.
120,000.
120,000 was stolen from him.
Lọ́ba sunkún dé.
And he came crying.
Lẹ́nu dọ́kítà.
He came crying.
Lọ́ba sunkún dé.
He came crying.
Dáàdì ẹ̀ dáríjì mi o.
Daddy, please forgive me.
Wọ́n ti yọ owó yìí o.
That money is the school fees of the.
Mo sùkú àwọn ọmọdé o. Mo láyé ti mú ọ.
I said, you've been caught.
Olúwa ní kò sàrà 10,000 ní 120.
God said you should make a sacrifice of 10,000 from 120, and it became battle upon your life.
Ó dẹ̀ dógún sí ẹ lọ́rùn. 10,000 ní 120.
Just 10,000 from 120.
Ó dẹ̀ dọ̀rọ̀ sí lọ́rùn.
And it became trouble over his life.
Wọ́n wá yọ 120 lápò ẹ̀ lọ.
And they removed the whole 120 from his pocket and began to cry.
Ní bá ń sunkún. Mo ní kí wàá ní kí n ṣe sí.
I said, what? So what do I do now?
Mo sọ èmi náà ní fún ọ.
He said, me too, I cannot give you.
Olúwa náà kọ́ láti fọ́ lọ́run.
Because you refused to give the Lord when he told you to give.
Ó sùkú àwọn ọmọdé mo ní ẹ̀ lọ wá mi nì.
The school fees of money, I said, you go and look for another.
Lọ wá mi.
Go and look for another.
Ẹ̀yin kọ́ lẹ ṣáà yọ.
Ṣé mo yọ? Ẹbí bá mo yọ.
I'm not the one who stole it from him.
Ó yọ lápò ẹ̀ lọ ní.
They stole that money from him.
Àyẹ̀wò tó kọjá àsọlọ́run parọ́ ni.
I called, can God be lying?
Owó wà lápò ẹ̀.
I said, you have money in your pocket.
Ó ní dáàdì kò sí, kò sí.
He said, there's no money on him. I said, the Lord said, give me 10,000.
Alúwa ní kò fún 10,000. Ó lóun ò ní ẹ̀ka lọ́wọ́.
He said he doesn't have anything at hand.
Lifetime.
That is the life we're living.
Lifetime.
That is the kind of life we're living.
Mo ṣí àmọ̀lé Pastor Adéyẹmí.
I share with Pastor Adeyemi.
My first coming to this land
Ìgbà tí mo kọ́kọ́ wá sílẹ̀ 2007,
was 2007 with Baba Bina, Gospel Fellowship.
Baba Bina, Gospel Faith Mission.
Mo tọrọ owó mo fi wà ní.
I begged to come here then.
Ìgbà wọn gbé 320.
Then it was 320,000.
Mo Mo tọrọ 320 yẹn.
I beg for that 310 20 to be here.
Kò jọ. It's a long testimony anyway.
It's as if testimony to open.
Mo kàn fẹ́ kó o kẹ́kọ̀ọ́.
I just want you to learn from this.
Bàbá Jẹ́gẹ́dẹ́ ló pè mí.
Baba Jegede called me.
Wálé, ká lọ sí Jerusalem.
He called me. Said, let's go to Jerusalem.
Mo ní ìlówó náà sá.
I said, I don't have money. He said, go and go look for it.
Wọ́n lọ wà. Bá rẹ̀ pa ọmọ mi kan.
And I called some of my children.
Mo ní wọ́n wà ní ká Jerusalem lówó.
So they said we should go to Jerusalem.
Ìyẹn fún mi 50,000.
That one gave me 50,000.
Mo tó pẹ̀lú mi tó fún mi 50,000.
Another person gave me another 50,000.
Àbí ẹbọ́n ṣe pàdé ìkẹta 50,000 fún mi.
As if they had a meeting, another gave me 50,000.
Bá kó lé.
And I took it down.
Mo di àárọ̀ ọjọ́ kejì.
The second day, a member came.
Ọmọ ìjọ kan bá sunkún dé. Daddy, ọmọ yìí ni o.
Ah, Daddy began to cry. Your child, oh, it's an emergency.
Ó ti wà ní emergency o.
Oh.
Wọ́n sì tó bá rí 30,000 báyìí.
He said, you cannot get 30,000 now.
Wàhálà dé o.
There will be trouble.
Ọmọ ilé mo kó 30.
I entered and gave the person 30,000.
Ìrọ̀wọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó dé.
In the evening, another one came.
Daddy, acceptance fee ni o.
Daddy, acceptance fee.
Tó wọ́n bá rí báyìí o.
If they're going to get it, how much is it?
Èló ni? Mo tó kó fóònù náà.
I gave that one also.
Ó dàárọ̀ ọjọ́ kejì kan tó dé.
The following day, another one came again.
Kí n tó lajú, 80 ti lọ́nu owó.
Before I opened my eyes, 80,000 had gone from the money.
Mo náà wò pé ẹ wá, ìmí tó ń bọ̀, ẹ lọ fi yòókù ra ń jẹ lé.
And I began to look at it. I said, Lord, go and use the rest to buy food at home.
Àti Jerusalem mọ́nú.
I'm not going to Jerusalem again.
Nígbà tí ẹ jẹ́ ń bẹ̀.
Àlọ́ mọ́nú.
That means we are not going again.
Mi ò kú ní mo fẹ́ lọ tẹ́lẹ̀ wọ́n lè ká lọ ní.
I didn't say I was going before. They said I should come. I was invited.
Gbàgbà kámú.
I just took it the way it is.
Má lọ kí ẹnìkan.
And I went to greet somebody.
Àwa ń sọ̀rọ̀.
We began talking.
Ẹni bá bèrè lọ́wọ́ mi.
And the person asked me, he said, Prophet, have you gone to Jerusalem before?
Prophet, ṣé lọ Jerusalem rí? Ah, mo ní mi ò lọ́ọ̀tẹ̀ ní ká lọ ọ̀kẹ́lẹ́ lọ́tà ṣùgbọ́n mi ò lówó lọ́wọ́ o.
I said, I don't go. They even said I should come, but I don't have the money to go.
Wọ́n ní 320 mi ò lówó lọ.
The 320, I don't have money to go.
Ẹni ò dẹ̀ sọ ọ̀kan.
And the person didn't say anything again.
Tá a fi sọ ọdún àti pé wọ́n á pray fún ẹni ẹ kúnlẹ̀ èmi díjú.
And I prayed for the person, and the person left me.
Àṣé bó ṣe bá bàjẹ́ lábẹ́ tébù, ó dẹ̀ kọ check 350,000.
As he wrote a check of 320,000, 50,000.
50. Mo ṣe Jésù Olúwa wa check lọ́nà sí mi.
I said, Jesus our Lord. He just stretched.
Mo ṣe kò tí late.
I said, I hope it's not too late for you to go.
Ẹ lọ sanwó yẹn kẹ́ máa lọ.
Go and pay that money and go.
Mo sọ 320, ó kèlò.
I paid 3,000, remaining 30,000.
Láì ìgbà yẹn ló wọ́n gbé àwọn ṣe dọ́là nílé ìkíní kan mo ṣe bí láti $200 lálẹ́.
I changed the naira to dollar, the remaining ones.
Àbá dé lu yìí, àbá ń gbàdúrà o.
And we got to this town. I began praying.
Ayé ìgbà yẹn lọ́jọ́ pé 14 days nígbà náà.
Then 13 days we spent there.
Àbá ń gbàdúrà.
I began praying.
Bá gbóhùn Olúwa, káàbọ̀ ọmọ, owó tí ń bẹ lọ́wọ́ rẹ, fi ṣètò àánú fún mi.
And I heard the voice of the Lord. Welcome, son. This money on your hand, use it as a sacrifice for me.
Ah, Daddy, kò mọ̀ sí mi.
There's no other one if I drop this one.
Àwọn oníkan wà.
He said, yeah, go look for it.
Sáà sọ̀rọ̀ fẹ́ mi.
Just give me.
Olúwa mo fẹ́ ṣe o.
Lord, what will I do?
Olúwa, kí mo fẹ́ ṣe o?
Lord, what will I do?
Bá ní òkè.
And I said, okay.
Àwọn yẹn ti jẹun, wọ́n ti jẹ owó ẹ.
People have eaten everything.
Ẹ bàbá. Ọlọ́run kọ ayọ̀ mi.
Àmín Jésù.
God will help us.
So, mo ṣáà fowó ṣètọrẹ àánú.
I dropped the money as offering.
Àwọn bá dalẹ̀ ẹjọ́ yẹn.
That night, and God came, said, hear my servants, because you are obedient, because you are obedient, I will turn you into a man of blessing, even in this very land.
Olúwa wá dé. Ó ní gbọ́ ọ̀rọ̀ ṣẹ́ mi. Torí pé o gbọ́ràn. Torí pé o gbọ́ràn. Máa sọ ẹ́ lẹ́nu. Ní ìlú yìí gangan gangan gangan. Wọ́n á sọ pé mi ò mọ̀ yẹn.
I said, I don't know people.
Mi ò mọ̀ òyìnbó rí.
I don't know the white one man.
Mi ò mẹ́ni kankan rí.
I don't know anybody.
Ó ní kí n fi kú lẹ̀ fún un.
He said, I should leave everything to him.
Bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀.
That was how this journey started.
Bó ṣe bẹ̀rẹ̀.
That is how this journey started.
Mo sọ fún Pastor Adéyẹmí, mo ní, I'm not a businessman.
I told Pastor Adeyemi, I'm not a businessman.
Ìpè pípé tèmi Ọlọ́run pè mí.
It is my own privilege. God called me into this.
Iṣẹ́ ìránṣẹ́ ni.
It is ministry.
Ó gbọ́dọ̀ yàtọ̀ sí táwọn
That is why it should differ from the others.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
That is how it started.
Mo fẹ́ rán ẹ sílùú yìí.
I said, I want to send you to this land, but I want you to bring my people and showing them the truth.
Kó máa káwọn èèyàn wá. Kó máa fòótọ́ hàn. Jẹ́ kí wọ́n máa mọ̀ mí nínú ìrìn àjò yẹn.
Let them know me in the journey of life.
Mi ò dẹ̀ mọ̀ yẹn lóòótọ́ ńgbà yẹn.
And I don't know anyone then truly, but God covered everything up.
Ọlọ́run gbọ́nà àrà ṣe. Mi ò mọ̀ mo fẹ́ ṣe.
I didn't know how I would do it then.
Mo kàn pé òyìnbó kan ni.
I called a white man.
Ó ní John, mi ò mọ̀ rí.
He said, John, I didn't know him before.
Ó ní I will do everything.
He said, oh no,
Òun ló ṣe gbogbo ẹ̀.
he's the one that did everything.
Bẹ́ẹ̀ ló ṣe gbogbo ẹ̀.
That is it. He did everything.
Ló ṣe.
Did all.
Ẹ kó máa wò ó.
I want you to look at it.
Ìwọ náà bí èèyàn.
You yourself as a being.
O ti wá sílẹ̀ báyìí.
You have come to this land.
O ti rí.
You have seen everything.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìrìn àjò?
What do you want to happen? What will happen after this journey?
Kí ló máa jẹ́ ẹ̀rí mi?
What will be your testimony?
Jẹ́ ká dìde.
Let us stand on our feet.
Kí ló máa jẹ́ ẹ̀rí mi?
What will be your testimony?
Ọ̀rẹ́ tó ṣe kó sí ìlú Olúwa gbáradà lọ́rùn.
Kí ló máa jẹ́ ẹ̀rí mi? Jẹ́ kó bá Ọlọ́run sọ.
I want you to tell God
Ká tó béèrè ohunkóhun rárá.
before we ask anything of the Lord.
Fún mi ní ọkàn tó ń fi òtítọ́ sìn ọ́.
Give me a heart that will be truthful unto you.
Ọkàn tó ń fi òtítọ́ sìn ọ́.
The heart that will serve you in truthfulness.
Ọkàn tí kò ní sìn ọ́ nínú ẹ̀tàn.
The heart that won't serve you in deceit.
Ọkàn tí kò ní sìn ọ́ nínú ète ẹ̀tàn.
Serve you. The heart that will never serve you in deceit.
Tó máa lè sìn ọ́ dénú dénú.
That will serve you truly, the truth from the heart.
Jẹ́ kó gbà dáadáa.
I want you to pray fervently.
Ẹ rí àwọn kan wà tó fẹ́ ká mọ̀ láyé yìí.
You see, there's something that I want us to know in this life.
Kò sí tá a jẹ tí ò kí ń tán.
There's nothing we eat that will not finish. Only God
Ẹ́ ó nìkan nìkan.
is only one that will never finish. Only God that will never finish.
Kàn béèrè ọkàn tó sìn ọ́ lóòótọ́.
I want you to ask the heart that will serve you in faithfulness.
Olúwa gbé wọlé.
Lord, put it upon my life.
Ó yá àdúrà.
Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa gbé wọ̀ mí. Bàbá, ọmọ àti ẹ̀mí, ọkàn òótọ́, ọkàn òótọ́ nínú ohun gbogbo, nínú ìṣe, nínú ìwà, nínú gbogbo tí mo bá ń ṣe. Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa fi fún mi. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa fi fún mi lórúkọ Bàbá, ọmọ àti ẹ̀mí. Olúwa fi fún mi.
Béèrè.
Olúwa fi fún mi. Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa fún mi. Olúwa fún mi. Olúwa fún mi. Olúwa fún mi. Ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa fún mi. Lórúkọ Bàbá, ọmọ àti ẹ̀mí, ọkàn tó ń sìn lóòótọ́, Olúwa fún mi. Olúwa ṣàánú. Olúwa ṣàánú. Ọkàn tó ń sìn lóòótọ́.
Jésù Olúwa wa.
Ah!
Ṣebí wọ́n la mọ̀ kókó
Kókó.
You are the potter.
ayé mi o.
You are the potter of my life.
Olúwa
Oh Lord, mold me.
Mọ̀ mí
mọ̀ mí bó
Mold me, oh Lord, to your taste.
bó ṣe fẹ́.
àmọ́ kókó
Àmọ́ kókó, àmọ́ kókó,
You are the potter.
ayé
The potter of my life.
ayé mi ọ̀. Olúwa mọ̀
Olúwa
Oh Lord, mold me, oh God.
mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Mold me, oh Lord, to your taste.
tí o bá mọ̀ mí,
If you mold me, oh Lord,
àárí bó ṣe fẹ́.
I will be exactly the way you want, oh Lord.
Ah,
Tí o bá mọ̀ mí,
If you mold me, oh Lord,
bàbá, ayé mi á dùn wò.
my life will be sweet to look upon.
Ṣebí wọ́n
ṣebí
You are the potter, oh Lord.
lámọ̀ kókó ayé mi o.
You are the potter of my life. Oh Lord, mold me.
Olúwa mọ̀ mí, bàbá, mọ̀ mí bó ṣe fẹ́.
Mold me, oh Lord. Mold me, oh Lord, to your taste.
àmọ́ kókó ayé.
Mọ̀ kókó, àmọ́ kókó, ayé mi o. Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Mold me, oh Lord. Mold me, oh Lord, to your taste.
Àmọ́
Àmọ́ kókó, àmọ́ kókó, ayé mi o, bàbá.
Oh Lord, potter.
Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Oh Lord, mold me, oh Lord. Mold me, oh Lord, to your taste.
tí
Tí o bá mọ̀ mí, tí o bá mọ̀ mí, ayé mi á dùn fẹ́.
I will be to your taste.
Tí o bá mọ̀ mí, ayé mi á dùn wò.
If you mold me, oh Lord, my life will be beautiful to behold.
Ṣebí wọ́n lámọ̀ kókó ayé mi o, bàbá.
Oh Lord, my life, oh Lord.
Olúwa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́.
Mold me, oh Lord. Mold me to your taste.
orí ẹ̀wù.
Olúwa mọ̀ mí bó ṣe fẹ́.
I want you to look at this.
Olúwa mọ̀ mí bó ti fẹ́.
Olúwa mọ̀ mí bó ṣe fẹ́.
Mold me, oh Lord, to your taste.
Kí ayé mi kó lè pé ọ.
So that my life will be profitable unto you.
Olúwa
Olúwa mọ̀ mí bó ti fẹ́.
Oh Lord, mold me, oh Lord.
Kí ayé mi lè wù ọ́.
So that my life will be pleasing unto you.
wọ̀
Olúwa mọ̀ mí bó ti fẹ́.
Lord, mold me, oh Lord.
Kí n lè gbé ayé tó wù ọ́.
So I can live a life that is pleasing.
Ó yá àdúrà.
ẹ̀mí mímọ́ o. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́.
Father, mold me, O Lord.
Káyé mi lè wù ọ́.
Mold me to your taste.
Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Lórúkọ Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. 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 Lórúkọ Jésù. Káyé mi dùn ún wò. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Káyé mi lè wù ọ́. Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Lórúkọ bàbá ọmọ àti Olúwa mọ̀ mí bó ṣe fẹ́. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ tún mi ṣe. Gbogbo ibi tí mo kù sí, gbogbo ibi tí mo kù sí, Olúwa mọ̀ mí.
Jésù Olúwa wa.
Àmín.
Jésù Olúwa wa.
Lord.
Ǹjẹ́ o mọ̀ ṣòro Tó wà ní ayé wa ń sìn.
You know the trouble in our life now.
Kìrìsìtẹ́nì aláfẹnujẹ́ ni wá.
We are just very Christian by mouth.
A kì í ṣe Kìrìsìtẹ́nì àfọkànjẹ́ mọ́.
We are not a Christian from the heart.
Olúwa, láti inú ọkàn.
Lord, from this heart, let me do your will.
Jẹ́ lè ṣèfẹ́ rẹ̀. Jẹ́ ṣe kí ni mo pè é?
Let me do your will.
Jẹ́ kí n lè máa ṣèfẹ́ rẹ̀.
Let me be able to do your That is the one that
Ẹ̀ka tó kù náà ni ẹ̀rí wọ́n ti bẹ́ẹ̀ wà We are going now, so just this one prayer.
Just one prayer.
Let me serve you from my heart.
Láti ọkàn.
We are going now. We are going now. We are going now. So jẹ́ kí n lè ṣe ìfẹ́ rẹ̀ láti inú ọkàn.
Let me be able to do your will from my heart. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ṣàánú, ṣàánú, ṣàánú. Kó bàbá ọmọ àti
Ẹ jẹ́ kí n lè ṣe ìfẹ́ rẹ láti inú ọkàn mi wá.
Jẹ́ kí n lè ṣèfẹ́ rẹ̀.
Let me be able to do your will.
Jésù Olúwa wa.
Jesus.
Àmín.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run á gbé ọ̀gá tó wọ̀ ní Ọlọ́run.
Lord, we lift you up high because you are God.
Hallelujah.
A fi ìbọn tó kó ipò padà.
Hallelujah.
Ayérayé, gba ọpẹ́ wa.
Àmín.
Láti inú ọkàn ká lè ṣèfẹ́ rẹ̀.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
A ó yìn ọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.